Àjàsá, àwọn ẹni tí ò mọ̀ ní àwọn èèyàn tí ọ̀rọ̀ rọ̀ rí, àwọn ni ẹ máa pé kò sí tí aláya olówó lè ṣe fáwọn. Bó bá ti kú ònú ọ̀rọ̀ èèyàn, ayé èèyàn bàjẹ́.
Ẹni tí ò lówó, ẹ̀mí rẹ̀ sí kínní sí kínní lẹ̀mí wọn, ẹ̀mí rẹ̀ sí kínní ni.
Àgbàdùn táyà kú ni.
Àwa lówó.
Ìwọ̀n lèmi mú tí o gbọ́ ẹ̀ pé owó mi mo fi ń rà, àwọn tá a bá rà fún àwọn lè mú lámùgúnrùn.
Àwa náà ní kọjá ìyẹn wa, àwọn èmi ò ní yó.
Màmá, kò dáa kí olówó ọmọ sí fàájì, káwọn tálíkà kí wọ́n dàbò ẹnu kalẹ̀ bá ń fún wọn lẹ́mu. Gbogbo tí wọ́n mú omi ní ìsanwó ẹ̀.
Ẹ ṣé o bàbá, owó ìtàn lápò wọ̀yọ̀wọ̀yọ̀ yóò mọ̀ pọ̀ sí lápò yìí.
Mo rántí ọjọ́ kan mò ń bọ̀, ìgbà tí mò ń bọ̀, àṣewájú lẹsẹ̀ mi ń lọ. Mo à ẹsẹ̀ mi iwájú tí a jẹ́, mo kàn bára mi nù yàrá ni, èmi nìkan màlẹ́. Ọlọ́run gbọ́, mo sùn.
Ẹ mú ni ẹ fún ọ, ẹ má fún ọ lẹ́ran torí àwọn tó bá dín kàn lè mọ ìyàtọ̀ olówó àti tálíkà. Àjàsà.
Ń dáhùn.
Mẹ́mú mọ káyé rẹ̀ ó bàjẹ́, ń fowó tún ayé ẹ̀ sí.
Ẹ̀yin ò ní ẹmu kọ́ mu etí ò ní túmọ̀, ẹ̀yin ò ní mu.
Ó rí ọmọ tó wà lọ́kàn ẹ̀, tó rójú ẹ̀ dáadáa, ọmọ ẹ̀ ń tọ́jọ́, ọmọ ẹ̀ ń tọ́jọ́, ẹ̀ ń sọ fún ọ̀dọ̀ báyà.
Ẹnu wọn ti ẹ̀ jì èpo ogi.
Ọfẹ nujọ.
Èpo ogi ìgbà.
Kò ń ṣe gidigidi náà bí igi àgbálùmọ̀.
Mo fẹ́ mú ọ rìnrìn àjò tó lọ rí.
Ìrìn àjò nígbà náà ṣe.
Ṣé wọ́n ti rìn? Ó ti rí bí wọ́n ti fi owó aláǹtakùn tí wọ́n fi so ọmọ odó kọ́ báyìí.
Wọ́n mà lọ́pọ̀lọ́ owó aláǹtakùn tí ń rí ọmọ ọdún rìbìtì rìbìtì, wọ́n wá gbé ẹ̀kọ́ àbóògùn ni.
Ọ jáde.
Èmi.
Ọ jáde.
Èmi.
Mo fẹ́ mú ọ lọ bí tí adìẹ báyìí ọgbàjà ọpọmọ ẹ̀sẹ̀ yìí ń mú ọ débi ó ti ṣẹlẹ̀.
Adìẹ ọkùnrin ọmọ n tèmi máa gbọ́ ni pé ọjà wẹ́rù oró sọ mẹ́mọ̀ gbárẹ́ tó ń pọn mọ́ ọ.
Ńgbà tó ìrìnrìn àjò ọmọ gọ̀ ẹni ọmọ kú àgọ̀ náà ni ó pa.
Ó sì lè ó lè rọ́gbọ́n dákọ́ mọ́ kú.
Ńgbà bá yá tó o bá yẹ tán àìtẹ̀lé mi. Ń mú ọ lọ débi pé ó rí i pé ibìkan bẹ ó jìnnà díẹ̀, wúrà àti fàdákà ní gbogbo yèèpẹ̀ bẹ̀.
Wúrà fàdákà àti ò níbo níbẹ̀.
Sọ ọ lọ ni.
Mo ti rántí òwe Yorùbá kan dáṣà wípé arìnàká kìí ṣẹgbẹ́ àjókòó kalẹ̀ ńlá o.
Ìrìn àjò tá a fẹ́ lọ yìí, ìyàwó náà bá ti tètè lọ.
Ká tètè lọ. Ọ̀rẹ́ mi.
Èyí sì dágbére o.
Tẹ́yìn ẹ lọ.
Àwọn ọmọ tálíkà wọn.
Ìyá ẹ mú. Ìyá ẹ mú.
Alábùkù ni.
Èmi.
Ṣé mi nìyẹn ẹ mú? Ìwọ gan bàbá ẹ mú bàbá ògùrọ̀. Wọ́n wà o. Tó o bá ti mọ̀ pé wọn ò bá tán rà fún ọ, tó bá ti ń pa ọ́ bí ọtí, gbéra ńlẹ̀ òsì gbọ̀nà lé yín lọ. Ṣé o gbọ́ mi?
Ìyá ẹlẹ́mu, kí ló dé sí mo jí ọ lówó ni?
Ẹ wo, ẹ má bínú.
Wọ́n wá má já lẹ́yìn ọ̀sọ̀kò fún. Sọ́ọ́ mọ̀ pé mi lọ sọ̀kò mọ́.
Ajá yín ló fẹ́ bù mí jẹ. Ẹ má bínú bàbá.
Èmi ló pè lájà, pè lájà. Ṣé mo gbọ́ orí àbí mo bù ọ́ jẹ?
Ilẹ̀ má bínú.
Ó pè lájà.
Ìwọ náà ń yanú pọ̀ bí ajá lẹ́nu ẹ rí.
À ń jayé lóko bí àwọn ìjòyè ni. À ń jayé lóko bí àwọn ìjòyè ni. Orí ọ̀kẹ́rẹ́, orí àparò, tèrè lórí iyán, fìrín lọ́fun.
Parí ẹ mọ́. Ìwọ ẹ̀kọ́ pọ̀ ń jayé lóko bí ọmọ ẹrú. Ìbára tí ń bẹ ló ẹ fún ọ ni.
Ẹjọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ kọrin òsè bá tíá, ó lè rí mi nǹkan mọ́. Tó o bá kọrin ọkọ bí àkùkọ tí ń ṣẹ̀gẹ̀rẹ̀ ni. Ọ̀rẹ́ mi, yá lọ bí wúrà wà, òun fàdákà.
Ká lọ.
Yá lọ bí wúrà wà.
Èló ni gbogbo owó mi sí tí wọ́n mọ̀ ọ́?
Ẹ jẹ́ wọn ṣubú.
Ọ̀rẹ́ mi, Gbẹ́ kànga.
Ọjọ́ mọ́ dandan kú dàwó kànga dà.
Àyìn kànga.
Wèrè wèrè ní ọ.
Ẹ jẹ́ mọ́ dànù.
Ọ gbàgbé kànga rẹ.
Àjàsà. Mọ́ dànù.
Ó rí kànga.
Má bẹ̀rẹ̀ ẹsẹ̀ kànga dà fẹsẹ̀ sí ilẹ̀ ni.
Ń tẹsẹ̀ bọ̀.
Wọ́n ní kànga ni.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Kí ni?
Mo ṣe tán mo fẹ́ tọ̀.
Ọ̀tọ̀.
Mo rí kànga.
Àjàsà.
Mo rí kànga.
Gbàgbálú ẹ̀, gbàgbálú ẹ̀, gbàgbálú ẹ̀. Olórí ibu ni kò lẹ́mi ọtí yóò sì á sì lé padà kọ́ padà. Mọ́tò bẹ́ẹ̀ wo bórí ọba kúrú mọ́tò. Àjàsà.
Bàbá, ẹ má mú wáyé mọ́ o.
Àjàsà.
Ẹ má mú wáyé mọ́ o.
Ẹ ọmọ ẹ bá ń di mọ́, ẹ bá ń di mọ́.
Èmi ọmọ rírò èyí rí.
Ebo la ọ̀nà mọ̀ pín láàrin.
Mọ̀mọ̀ wá bí wọ́n ń dáwó lẹ̀ dáràn. Oríta mọ̀ lájà yìí. Èé o.
Ẹ pẹ̀lẹ́ kásán. Àjàsà wá, Àjàsà wá.
Kò sí gbà ká béèrè ni kò sáà tún gbá mọ́.
Ẹ àbáyíjà ṣàlàyé fún Àjàsà.
Kí n ṣàlàyé kí ni? Ẹ dákun bàbá, ìlú Àtòrì là ń lọ.
Ẹ ọmọ ìlú Àtòrì ni wá.
Ìlú Àtòrì.
Bẹ́ẹ̀ni.
Lẹ ti wá.
Ibẹ̀ la ti wá.
Lọ́nà jíjìn tọ̀nàtọ̀nà. Ẹ̀yin kílẹ̀ ń wá kí kílẹ̀ ṣe débi tẹ́ ẹ fi wá mọ̀nà mọ́.
Ẹ ibi tá a ti ń ṣe fàájì nílé ẹmu, à ń mẹmu, àṣà mẹmu. Bẹ́ẹ̀ mo ṣe rúpa òun lójú nu lọ́wọ́ ní kí n já kásá àṣà wá ń wábi tí ilẹ̀ tó jẹ́ pé ilẹ̀ ẹbẹ̀ wúrà àti fàdákà ní iyẹ̀pẹ̀ tó wà ń bẹ̀ ń tà torí ẹ̀ tá a mọ̀nà ìlú wa sínú.
Ẹ wo ẹ wo ẹ má dá lóhùn o, bí ṣe máa gbé mi láàárọ̀ láàárọ̀ lọ mu tinú ọtí ọ̀hún la wá mu látàárọ̀ títí títí tí òòrùn fi dìrọ̀lẹ́.
Kéèyàn tó gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ méjì báyìí kọ́ wa mẹ́mu kọ́ mọ́ mọ̀nà tí ibi tí ń lọ mọ́, ẹ wá rìn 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 rìn, ojú yín ti wá dá báyìí àbí? Ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn. Àti kì í bá ṣe pé ojú ní máa ń rí ojú ṣe láàánú.
Ẹ ṣe, ẹ ṣe.
Ìlú Àtòrì lọ́nà tọ̀nùtọ̀nù. Ọ̀dà ẹ wọ̀ kán tààrà yìí ní kẹ́ ẹ máa tọ̀ lọ tààrà bẹ́ẹ̀ ṣe ń lọ, ẹ kan oríta mẹ́ta kan nídìí igi ẹ̀mí ètò yà lápá àlàáfíà òun ò ní kẹ́ ẹ máa tọ̀ lọ.
Sọ́tàn tó o bá fura pé ńgbà jáde ń lù àrígi ẹ̀mí.
Ìwọ lè rí igi kan. Ìwọ tó yẹ pé gbogbo ojú àwa méjèèjì lókè lọ wá tó pé láàárọ̀ láàárọ̀ là fi máa mu tíìkì owó tó o ní ló fi tàn mí débi
Sẹ́gbọ́ sẹ́gbọ́ káàjì ò tó jìn kóru ó tó rú mọ́ yín lọ, ẹ tètè mọ́ náà lu yín pọ̀n o.
Abẹ́ sí o.
Àjàsà ọ̀ mọ̀
Bí wọ́n ṣe kó wa lẹ́rú nù nígbà tó jẹ́ pé bàbá tá a pàdé ibi tó júwe fún wa ọ̀gángan ibi tí wọ́n ti kó wa lẹ́rú nù orí wa.
A jẹ́ wípé ayọ̀ ló gbẹ̀yìn dénú túbú. Kí wàá lórí sí tèmi?
Obìnrin, ọ̀rọ̀ obìnrin, obìnrin àtẹ̀yìntàn, ipa obìnrin ò ká tó wà nílẹ̀ yìí o, torí pé ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí dàbí àpáta, obìnrin dàbí ẹyin. Ó yẹ kó mọ̀ pé bí ẹyin bá forí ṣàpáta yóò túká ni.
Ìdí wa nù tẹ́lẹ́dùn àfẹ́fẹ́ wa mọ̀ra wa. Jimmy, mo fẹ́ jẹ́ akẹ́kọ̀ọ́ lára ẹ̀kọ́, àyàfi ẹni tí ó bá fẹ́ ti ara ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ ló kù. Ọmọ aráyé ló fẹ́ kọ́ léwé, àwọn náà tún gbewé lára ẹ̀kọ́. Sọ wá rí pẹ́kọ̀ọ́ ń bẹ lára ẹ̀kọ́.
Àyìnkẹ́, mo wá fi ń dán lójú lónìí pé gbogbo iṣẹ́ yòówù tí wọ́n bá ní kí a ṣe láàfin yìí, pàápàá jùlọ ìwọ, èmi ní màá bọ́ ṣe.
Lóòótọ́?
Mi ò fẹ́ kó ṣe wàhálà kankan mọ́. Ẹ sùn bí.
Ìyá àdúgbò ọ.
Kábíyèsí, ìwòrí ọrẹ kù, èèwọ̀ ni eégún ò gbọ́dọ̀ na babaláwo. Bẹ́ẹ̀ àwọn àwòrò ṣàṣà ò gbọ́dọ̀ fojú dẹlẹyẹ kábíyèsí. Eégún wọlé àgbẹ̀dẹ kò léèwọ̀ o.
Àfìrà ni ò gbọ́dọ̀ já.
Kábíyèsí o.
O ṣeun. Ọ̀kárí ìyàwó retí oúnjẹ fẹ́ yẹ. Pẹ̀lú gbogbo àsàmọ̀tọ̀ pàálẹ̀ yìí, wọn ò ké sí olórí àgbà kó fomi ẹ̀mọ̀ bọ́jú kó bá wa wá bọ́dẹ̀.
Kábíyèsí o, ẹ wàá ké sí Ewégbèmí pásíkò ìfẹ̀mírẹ̀mí ti tó.
Kò burú, ipa abẹ́rẹ́ ló kún ọ̀tọ̀.
Kábíyèsí o, orí yín náà.
Orí wo bire gbé mi dé, ẹsẹ̀ wo bire kò sì mí rè, ìlú tí mo ń rè yí ẹni re ni kí n bá níbẹ̀, kórí mi gbè mí o kí n kórè.
Gúnugún ẹyẹ abòye, àkàlàmàgbò ẹyẹ abìmọ̀, gúnugún bà lórùlé, ojú tó lé, ojú tóko. Abọ́dẹ̀dà.
Ìyá Àbíkẹ́, bọ́ọ̀bẹ mi ń nígbà wọ́n bá ọmọ rẹ wí lónìí, inú ìwọ ọlọ́mọ náà sì dùn.
Mẹ́bẹ̀ẹ́ mọ̀ pé ara Àbíkẹ́ ṣẹ̀ṣẹ̀ yá ni, kí làbíkẹ́ ṣe fún yín tó tó báyìí? Ẹ dákun torí Ọlọ́run, ẹ má lu o, ẹnu ni ẹ bá ń fi bá wí o.
Ta ni bọ́ sọ̀rọ̀ Àbíkẹ́?
Ta wá ni?
Àmọ̀kẹ́ ni mo sọ̀rọ̀ rẹ̀ tí mo ránṣẹ́ látàárọ̀ tó lọ fáá bí ẹ̀mí ìyá aláró.
Kí lè rán?
Kí ni n ò lè rán?
Ó dẹ̀ mọ́ bínú.
Ẹ ṣé ọ, èmi ò bínú o, àmọ́ yé mi pé irú ròǹbòrùn sọgbọ́n òun ò lè jẹ́ fi tí yín dá mi dúró, èmi ò máa lọ ibi tèmi lọ́n tèmi sọgbọ́n irú ròǹbòrùn.
Àti kékeré ṣe àdàgbà má lè fi lẹ̀, wọ́n bá ti á jẹ́ pé wọ́n ń dìyìn máa ṣà lọ́wọ́ afẹ́ lámú àpòlà ló fi fọmọ lórí fún mi, wàá lù ní pọ́npọ́n wa bá ti dé nítorí àṣà, wọ́n bá ti wá ń dìyàn ṣáṣà, wọ́n ń di ọmọ ni àṣà àṣà jọmọ lọ lọ́wọ́ rẹ̀ àgbàlagbà oníwọ̀pọ̀.
Àní ẹ fi lẹ̀, ọmọ wa wùdú, ẹ fi lẹ̀, ọwọ́ náà ní irú.
Ó ti yé mi, mo ti fi lẹ̀.
Ẹ fi lẹ̀.
Èmi ò ní bá a sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní mò ń fogun mọ́, mò ń fún mọ́ náà ni, bẹ́ẹ̀ bá sì níwà mi ọ̀dà kò da náà ni. Ohun tí mo mọ̀ ní wípé Àyìnkẹ́ tẹ̀ ń pè lẹ́rú, àṣírí ẹrú ni, kì í sọmọ rẹ̀.
A ní tẹ̀sẹ̀ yóò dá, kí ló dé tó pọ̀ mọ́ yín? Asọ́mọ yìí nìkan lẹ́rú tí ń ta ní nínú ààfin ni tó dàbí nípa burú mọ́.
Bẹ́ẹ̀ ni mò ń dá lé. Ẹ ǹlẹ́ ìyá wa.
Ẹ mọ̀ nílé, ẹ dákun, ṣé ọ̀rọ̀ yìí náà lè ń gbà bí igbó ọtí báyìí? Lẹ́yìn méjèèjì ẹ sáà kú bó ṣe yé yín mọ́. Sọ̀rọ̀ òun náà lẹ wá ń gbà bí igbó ọtí tí mo ti ń gbóhùn yín látọ̀kan. Ẹ ti jẹ́ kò sí tẹ̀sí ń yẹ̀wù. Ó yẹ dìde. Mo ní ẹ dìde. Awù.
Ẹni tó bá yó kó máa Ẹni ebi ń pa kó má jalè.
Ẹ wá péjọ kalẹ̀ síbí. Ẹ ti jẹ́ kí ló dé?
Ilé ayé kì í ṣàwá ìlọ. Ọ̀nà ló jìn ẹrú
Ẹ wá ń bí, ẹ wá ń bí, ẹ wá ń bí, ẹ padà wá ń bí. Onírin àrè, níbo ló ti ń bọ̀ látàárọ̀? Bàbá rẹ̀ ti jókòó díẹ̀ títí tí ó sì ní pé kọ́ amúbọ́n aṣàbòhùn láàfin iṣẹ́ bú tí kúkú mọ́ bí ọ̀nù bọ́ wọn bá kú ti bì ọ́nṣẹ́ borí kankan yín owó borí èrè owó tún lo tún mọ́mọ́ ń kele lẹ́yìn lọ.
Ẹ wo ìyá mi, ṣé dandan ni kí n lọ bá wọn láàfin ni? Ah, èmi ò lè lọ bá wọn láàfin o. Ẹ wò, torí lélẹ́rìí mi rò pé mi ò bá wọn o, èmi ò lè lọ bá wọn láàfin kankan o.
Ẹ̀gbọ́n mi, ẹja lọ, ẹ̀yin náà mọ̀ bí bàbá wa ṣe máa ń ṣe, ẹja lọ.
Má wulẹ̀ bẹ́ẹ̀, kó jókòó de bàbá rẹ̀ ńlé, yóò jìyà bá sòfin tí mo jìyà sòfin pápò tiẹ̀ ní jìyà tọ́ ó kúkú mẹ́ni tó ní jí ó dé kọ́ wá dé bọ́ ńlé, má wulẹ̀ tètè lọ ààfin.
Ẹ ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ nà mí ni? Wọ́n lè nà mí ni, wọ́n lè pa mí mọ́ mi, wọ́n wà bá mi
Ó ti àdá yóò wá fàbúrò kúnyàn gbọ́ bá dé, má lọ wọ́n bẹ̀ mọ́ ń tiẹ̀ o. Má wulẹ̀ lọ, lọ́rùn kọ́ọ̀lì kọ́ọ̀lì, ọlọ́run kọ́ọ̀lì kọ́ọ̀lì bí adájọ́ máa akéèṣú má dà òkú ìgbé adáni dúró tó ń gbèsè gbogbo ibi tí mo fẹ́ lọ wọn jẹ́ lọ látàárọ̀.
Ọmọ wo lórí rẹ̀ gbàbọdè yìí o? Sọmọ olóyè Ìkọlábà kọ́ yìí ni. Kábíyèsí.
Olórí.
Àmọ̀ tó kú oríire o.
Oríire wo ni?
Mo ti rábọ̀dé ni.
Ara wa ni.
Ọmọ Ọ̀kọ́lábà.
Ìkọlábà ni.
Ayin.
Ó tiẹ̀ ti dá a báwọn.
Ibi a fẹ́ gbin lásì ìlàsà ti wù bẹ́ẹ̀. Fúnra bàbá ẹ̀ ni wọ́n fún un nílẹ̀kẹ̀ pé kórè wọn mọ ìwà fún un. Obìnrin dáàfin nu.
Ó sì dáa báwọn.
Orí mi gbè mí o, ẹlẹ́dàá mi gbè mí o, orí ẹni ní gbé ní, gbèmí bó ti gbólógún ẹrú, gbèmí bó ti gbẹlẹ́gbẹ̀rún ìwọ̀fà, orí mi gbè mí o, orí ẹni ní gbé ní, gbèmí.
Bàbá mi la wá rí, olóyè Kọlábà.
Ẹ̀yin lọ́mọ bàbá wa olóyè Kọlábà.
Àwa ni.
Ẹ̀ sí ọ̀wá síta rí yín o.
Kò sí, wọ́n rán mi ń sẹ́ni, wọ́n sì ní àwa mú fáwọn láàfin.
Wọ́n rán yín iṣẹ́. Ọ̀dà, mò ń bọ̀.
Ìyà yìí pọ̀. Mo ní yéye o, ọ̀nà ló jìn o.
Ẹ̀kan.
Àmọ̀kẹ́.
Bàbá mi.
Kí ló wá sí láàfin?
Ebe yìí náà lẹ́rán yà mí lẹ́pẹ́ tí n bá dé kí n má sáwà bá yín láàfin.
Àṣà. Ṣé wọn lóbìnrin tí ẹni bẹ́ńtà?
Àwa ni.
Ẹ̀yin ni ń dàgbà o, kábíyèsí ní fún ọ.
Kí wọ́n ní fi ṣe?
Ó ń bi mí.
Táwọn ní báwọn fún.
Mo ní kábíyèsí ní fún ọ.
Kí ni kí n wá fi ṣe? Bàbá mi èmọ̀ tí ìgbà àṣà yín.
Bàbá olóyè, bàbá olóyè, bàbá alátẹnujẹ, ó sùn ní àbọ̀ tó gbé. Bàbá alátẹnujẹ, ó rí bí sátẹnujẹ ẹbọ dé báyìí nísìnyí. Mo kúndùn gbá, mo kúndùn àwo, bàbá tó kúndùn àṣà tó jẹ́ pa àṣà jọmọ lọ lọ́wọ́ rẹ̀. Ó rí bí ọba yára ẹ̀ dé báyìí nísìnyí. Ẹ́ àṣà àṣà àṣà, bọ́bá tiẹ̀ jẹ́ pé wọ́n nìkan lọ fọwọ́ ara rẹ̀ faṣọ lọ́tọ̀ jálẹ̀ agbọ́n lórí rẹ̀ lórí tí ò ní tọwọ́ ọmọ mi nú ni ìbá tiẹ̀ dà. Ẹ́ ó rí bí ọba yẹ̀ dé.
Ẹ dákun dákun, mánu mi mọ̀ ọmọ jẹ o.
Ọmọ jẹ tẹ́lẹ̀ bá ṣàánú ẹ̀ ló ń jẹ rẹ̀, ó sì jẹ́ ó ti jẹ́ yóò ní sàlájẹ fòkúta gún.
Ọ̀dà bàbá wí tẹnu ìbá ya n tó burú bẹ́ẹ̀ náà kí n wà láàfin pẹ̀lú kábíyèsí. Tí kábíyèsí bá wá bọ́ lẹ̀kẹ̀ tí ẹ kó lé ń lọ, àpẹẹrẹ pé obìnrin tá a bá kó fún ó do lórí ọba nù. Wọ́n sì ní lọ ta obìnrin kan bẹ́ẹ̀ ta kí n lọ kó fún òǹtọ̀hún. Ọba rẹ̀ níṣẹ́ odò ọba kún ọ̀kan lásà fọ́ mú mo dé ta bọ́bọ́ mọ̀ mi ń bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ bọ́ba tiẹ̀ pé n kó lẹ̀kẹ̀ fọ́mọ mi, àti pé ṣé n tó burú bẹ́ẹ̀ nù kí ọmọ àwọ̀ fẹ́ kábíyèsí ká dànù ọba ni.
Kò sí ní tó burú ń bẹ, kò sí ní tó burú ń bẹ, ó lè mọ̀ pé nǹkan kan burú ń bẹ. Ńgbà pé jẹkújẹ rẹ kò yóò tún kó sí ọ lójú, ó ti kó sí ọ gbogbo orí, kò jẹ ọmọ tó ń ṣe mọ́. Ó ṣàmọ̀ pé ní tó burú ń bẹ láàfin. Dákun, nínú gbogbo àwọn olórí tí ń bẹ láàfin bíi 12, èwo ló sábẹ́ amọ́nú wọn o? Amukun mẹ́kọ̀ọ́, èwo ló sábẹ́ amọ́nú wọn?
Wọn ò yé, wọn ò pa.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá.
Kábíyèsí, ọdọọdún ni sápó ń rúwé, ọdọọdún lẹ́rù wá wà, ọdọọdún báyìí ni màrìwò ń sẹ̀sọ́. Bágbọ̀nrín bá sín ọjọ́ kú rẹ̀ á yẹ̀ ni. Wo ikú yẹ̀ lérí rẹ̀, tó bá kọ̀la àfọ̀la, tó bá kọ̀la àfọ̀la, ìwọ ti bá wọn fà ikú dẹ́gbẹ̀ra. Nítorí pé arápáníkà òkòkò níkàsẹ̀ ìkáníkàjà wọ̀wọ̀jì wàá wọ̀ sẹ́wọ̀wọ̀jì wàá wọ̀ òru kúkú dùkú àbí ègèdè níkùn ọ̀pẹ́ rẹ̀ tó rọ̀ bí èpè wálé ayé. Àwọn méjèèjì wọn sọ ọmọ ọ̀kọ́sà Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà kọ́ wọn ní dídá wọn mọ̀ ọ́ dá. Kábíyèsí, Ọ̀rúnmìlà kọ́ wọn ní títẹ̀ wọn mọ̀ ọ́ tẹ̀. Ọkọ wọn ní kala wọn ẹbọ wọn mọ̀ ọ́ ha. Wọ́n sáwó sáwó wọn sáwó délé alára. Wọ́n sáwó sáwó wọn sáwó dédé ìjẹrò. Wọ́n sáwó délé Ọ̀ràngún ńlá. Wọ́n ń darí bọ̀ wálé. Ọ̀rúnmìlà gbàgbé òkò nídìí kò nílùú lọ. Àwọn ọmọ ọkọ fún Ọ̀rúnmìlà wọn gbẹ fún òun iye lọ. Wọ́n dé fi òun iye. Wọ́n náà wọ́n pọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dé fi òun iye padà. Wọ́n náà àwọn ọmọ ọkọ fún òun kọ́ wọn ní gbogbo wọn wọ́n ti kú. Kábíyèsí, èyí arápá nìka ikú apá ló kù, òkòkò ní kàṣẹ ikú ẹsẹ̀ ló kú, ìkánìka jàjà náà lọ́jà tí èkú tiẹ̀, wọ̀wọ̀jí wàá wọ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ gẹ́gẹ́ ló kù, wọ̀wọ̀jí wàá wọ̀ òru òru ọ̀gẹ̀jẹ̀ náà ló fò sẹ́lẹ̀ tó kú. Kúkú ndùkú àbí yegede ní kun yegede ẹ̀ lórí bá ní kùdìkú bá dé sí òrọ́ pẹ̀ rẹ tó rọ̀ bí èpè wálé ayé ọ̀bẹ tiẹ̀ náà ló ba lẹ́sẹ̀ o. Kábíyèsí, bí gbogbo wọn ṣe kú nìyẹn. Ọ̀rúnmìlà ni bó ṣe yẹ wọ́n nù. Onígbọ̀ jẹ́ pé àgbo tútù báyìí òun ní ti gbọ̀lọ̀gì. Kábíyèsí, ẹ̀wù tí gbígbá bọ́lẹ̀ ọ̀kùn mákìní gbé. Ọ̀tá rẹ̀ ni ó gbàkú ẹ̀kú, ọ̀tá ẹ̀ ni ó fèrè ara rẹ̀ gbé. Kábíyèsí, ẹ máa lọ báyìí, ẹ lọ sàbọ̀dé tó kù, ẹ jẹ́ kábọ̀dé ó forí ara rẹ̀ di. Ó dèjì ẹ̀ta bá pé ẹ káre káre káre.
Ẹ̀yin tó láyé, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ó yá, gbà kó o mú. Ó yá, yí padà kó o wòye o. Kábíyèsí, èyí náà kò ní í hun yín o.
Labalábá sùn ọ́ lórí ewé, nìní sùn ọ́ lẹ́jọ́. Ìyàwó ọ̀sìngín ó máa ń jọkọ ẹ̀ lójú ní yàjóyàjó. Kí ló ń forí kó báyìí náà?
Níbo mọ̀ pé bàbá ti rugi bàbá ru gbogbo rẹ̀ lóluwà rẹ̀ ó dá tí.
Olódùmarè, lóòótọ́ ẹrú ni bàbá. Ìgbàgbọ́ àwọn èèyàn wa ni pé ọ̀nà ló jìn. Mo mọ̀ pé tó bá tásìkò, Olódùmarè ó yọ wá kúrò ní oko ẹrú yìí. Kí ló dé?
Àlá tí ò lè ṣẹ.
Ó sí nǹkan tó Olódùmarè ò lè ṣe.
Àmọ́ ta ló Olódùmarè? Ọba àrà ni.
Ìgbà míì mo máa ń wò pé lọ́jọ́ ọjọ́ kan ṣì ń bọ̀ tí wọ́n wà nílé mi àti ẹ báyìí. Ó ti lóyún nú o, ìbejì ọmọkùnrin ló sì fi bí fún mi.
Tó yányán.
Bẹ́ẹ̀ ni.
Jìmí ọ̀daràn dára rẹ láàmú. Kò lè ṣẹ ipò ẹrú.
Àmọ́ bó pẹ́ títí ẹrú lọ.
Lọ́dún wo?
Bá a sì fowó yáwó fà, ìwọ̀fọ́ padà. Ẹ wàá kó sóko ẹrú báyìí.
Ẹ àkúlẹ̀kù jásà máa ṣẹ̀ṣẹ̀ mi wá báyìí.
Àìkẹ́, nígbà kan rí. Ọmọ ṣe o, èmi arówó ìyàbò náà, ọmọ arówó bàbá máṣọ sára. Nígbà tí mo wà ní Ṣàngó Òde tí mo ti jọra gbá, màá fún àwọn ọ̀rẹ́ mi lówó lọ́tùn-ún. Àwọn kan wà tí mo tún máa ń raṣọ fún. Ó yà mí lẹ́nu bí mo ṣe dépò ẹrú.
Jimmy, ó tó, dákun, jámọ̀ relé.
Aṣọ tí ká máa lọ.
Jámọ̀ relé. Ọ̀rọ̀ jìnnà sọ́rí, bàbá fi lè pẹ́ ń bí, bàbá fi lè pẹ́ ń bí, síyá jẹ́ ìyá. Á jẹ.
Wẹ́ dìde, ó dà, dìde ńgbà náà. Àìkẹ́, wá wá wá, tètè tètè. Ṣé kò yẹ kó wò mí lẹ́yìn padà bó ṣe dìde?
Jimmy, níbo ló nífẹ̀ẹ́ mi ni? Ilé tó nífẹ̀ẹ́ mi tó tún fẹ́ mọ̀ fìyà jẹ mí, mọ̀ pé bí bá ilé pé wọ́n nà mí o, ò mọ̀ rè pọn.
Wá wá wá, gbójú wá.
Bó ti ń ṣèṣù ọbẹ̀ lóye, bó ti ń ṣèyàwó ọkọ ẹ ló mọ̀, bó ti ń ṣe mí ẹbí olólùfẹ́ mi o. Ìfẹ́, ìfẹ́ mi o.
Ọ̀nà ló jìn, ẹrú mọ̀ ní bàbá.
Jókòó.
Irọ́ kí lèmi wà fún mi? Nígbà tí o bá wà báyìí, tí mo wà pẹ̀lú rẹ, tí mo wá tún wọ̀ tó tún fi àjẹrà rẹ, mo fẹ́ kó máa kọ́ ṣe ọ̀la. Ọmọ ọlá lèmi o.
A tún ti bẹ̀rẹ̀. Ọmọlá ni.
Ẹ ṣáàjà máa lọ. Àìkẹ́, ó ní tó jẹ́ kí n wò mọ́ kí mo tán òjòyà mi Àbẹ̀kẹ́. Àbẹ̀kẹ́ ọmọ olówó òdùrú. Àwí ìmẹ́nu kúrò ní tòwó. Gbogbo tó wà lójú rẹ ló wà lójú ìyá mi. Kọ́lọ́run bá fọwọ́ kẹ́ ọ.
Àmín, àmín, àmín àṣẹ.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Orí wo bire gbé mi dé, ẹsẹ̀ wo bire kò sì mí rè, ìlú tí mo ń rè yí ẹni re ni kí n bá níbẹ̀, kórí mi gbè mí ó kí n kórè. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o.
Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ẹni tó bá yó kó máa yọ̀, ẹni ebi ń pa kó má jalè. Ilé ayé kì í ṣàwá ìlọ, ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Orí mi gbè mí o, ẹlẹ́dàá mi gbè mí o. Orí ẹni ní ń gbé ní, gbèmí bó ti gbólógún ẹrú, gbèmí bó ti gbẹlẹ́gbẹ̀rún ìwọ̀fà. Orí mi gbè mí o, orí ẹni ní ń gbé ní, gbé mi kúrò nípò ẹrú. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ ó pọ̀. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Mo rán ránṣẹ́ náà. Ẹ dúró, ṣé aṣọ ni wọ́n ń ká látàárọ̀?
Ìyá wa, ẹ má bínú.
Kí n má bínú, ó ti dà.
Olórí, ẹ má bínú, ẹ kú ẹwà.
Ẹ ṣé. Yé, wọ́n dì ọ́ ni. Mo wí fún ọ pé ọ̀rọ̀ pé ọ̀rọ̀ sì tún mú mi lẹ́sẹ̀ mọ́lẹ̀. Kó sì kú omi jọ. Ẹ dákun, ẹ fi mí lẹ́sẹ̀ lẹ̀.
Olórí, ẹ má Ẹ má bínú olórí.
Ẹ̀yin náà di ń tẹ́ dì.
Ẹrú ní bàbá, ọ̀nà ló jìn. Ẹrú ní bàbá, ọ̀nà ló jìn. Ẹrú ní bàbá. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá.
Ìyá wa o. Ilẹ̀ bò nìkan.
Dáadáa ni ìyá wa.
Ẹ kúṣẹ́. Ẹ àwọn ẹrú ńkọ́?
Wọ́n ti kó wọn lọ oko lọ ṣiṣẹ́.
Bó ti ń ṣe ìyàwó ọkọ ẹ ló mọ̀, bó ti ń ṣe mí ẹbí olólùfẹ́ mi o. Ìfẹ́, ìfẹ́ mi o. Bó ti ń ṣe ṣu ọbẹ̀ lóye, bó ti ń ṣe ìyàwó ọkọ ẹ ló mọ̀, bó ti ń ṣe mí ẹbí olólùfẹ́ mi o. Ìfẹ́, ìfẹ́ mi o.
Olórí, kí ló rò tó tó bá wọn?
Olórí, nǹkan kan ò ṣe mí.
Tó o fi mọ̀gbà tí mo dẹ́yìn rẹ láti gbogbo ẹjọ́ tí mo tó bá mọ̀ rò tí mo tó fi wá rìnrìn rìn kí n tó kàn ń bí ọwọ́ àlọ́gbárígbádá láàfin, kí ló dé?
Olórí, kò sí nǹkan kan.
Ọmọ fẹ́ kó tọ́nà fún mi. Nǹkan wà, kí ni tó ń rò, kí ni tí ń dùn ọ́ lọ́kàn?
Olórí, mo ní nǹkan kan ò ṣe mí, mo kàn dúró ni.
Ọkàn dúró.
Àwọn ọmọ òye wọ́n ti fẹ́ para ọrùn tán láàrin ìlú o.
Lórí kíni?
Kódà àwọn olóyè kò sí bí a lè fẹsẹ̀ rìn sí láàrin ìlú wa yìí.
Bẹ́ẹ̀ ni o, àwọn ò sì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan nu wọn o, torí à lè jẹ dòdò kẹ́nu wa mọ̀ bá a kò dodo, torí ẹni tó bá jẹ dòdò lẹ́nu ẹ̀ mọ́ ń kò dodo.
Bá àti á jẹ dòdò ọ̀hún kẹ́nu wa má bàa kó dodo, Wọ́n ti sọ wá dóúnjẹkújẹ. Bá a bá sọ lóyè oúnjẹkújẹ ni kò yẹ apá àfin tì kà mọ́ yan bà mí.
Elédùmarè o, wọ́n ti tọ́ wá dẹni yẹpẹrẹ nùlú.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀dà àwọn ò ní wo bẹ́ẹ̀ ni, nítorí pé wàhálà tí àwọn aṣáájú máa rí lẹ rí wọn. Ìlà yìí ló táwa ń bá káàkiri lórí kílù yìí ó lè dáa, wọ́n sì tún wò pé bóyá à ń jẹ rìbá ni. Ṣùgbọ́n nígbà táwọn ò ti jẹ́ àní ṣaláì mọ́ ṣe ń tọ́ bá yẹ ká ṣe. Torí mo wo kínní pé àbùkù tó bá ti béèyàn méjì ó ti dàjọba. Tí ẹrù bá wá kọ òkè tó kọlẹ̀, ó níbi ó yẹ ká gbélé. Lórí ọ̀rọ̀ yìí, kí lẹ̀yin lérò pa lè ṣe?
Ẹ̀yin kò sí ní tá a ṣe tó kọjá pápẹ́ bàbá wo. Bàbá mi kò mọ́lẹ̀ sí.
Ẹ wo olórí, Jìmí bàjẹ́ nu gbogbo ẹrú, bórí yín kò ní kí yín, bó tún pàdé yín lọ́nà ó fẹ́ lè fàyà tì yín láyà dànù. Kí ẹ wò kẹ́ ṣe ẹrú gidi o, ẹrú téèyàn fìyà jẹ gidi gbogbo ìgbà ni.
Bẹ́ẹ̀ ni, Jìmí bàjẹ́ bíi ibo o. Ńgbẹ́ ẹ bá pé Jìmí bàjẹ́, elémi lẹ́sàn-án ń pa Àyìnkẹ́. Àyìnkẹ́ rádaràda, ẹrúkẹ́rú abilala lẹ́nu, Àyìnkẹ́ lẹ́ẹ̀kẹ́ gbé kan gbé kan, ó bàjẹ́, ó bàlùmọ̀, bíbàjẹ́ rẹ̀ ó ju ti Jìmí lọ. Ọmọ burúkú ni, kì í ṣe ọmọ rẹ̀.
Ibi ìyá làwọn ọmọ yìí ń pè, ìyá làwọn ọmọ yìí fi yín ṣe. Kí ló wá dé pé máa jókòó pàdé wọn lójoojúmọ́? Èyí náà sá nírú wọn, a nírú wọn lábúrò, a nírú wọn lọ́mọ ẹ̀gbọ́n káàkiri gbogbo ìgbèríko. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà lórí ọ̀rọ̀ àwọn ọmọ? Ẹ fi wọ́n lé ẹjẹ́ wọn sáyé tí wọ́n.
Ẹ wo èmi èṣe ìyá àwọn ọmọ òfo, kẹrù ọmọ rẹ̀ lẹ́rú o.
Kí wọ̀fà ọmọ ra rẹ̀ ń wọ̀fà kí jòyè mọ̀ sí bí ọba.
Ẹ gbà mí, ẹ gbà mí, ìyá wa olórí àgbà ni.
Kí ló ṣe olórí àgbà?
Ọkọ̀ dédé ṣubú ni, mi mọ̀ nǹkan tó dé.
Kí ló ṣe wọ́n?
Mo dáràn, olórí àgbà, olórí àgbà.
Ìyá wa àgbà. Olórí àgbà.
Ẹrú ní bàbá, ọ̀nà ló jìn. Ẹrú ní bàbá.
Bàbá ń kí ọ.
Àárẹ̀ ọlọ́jọ́ ló ń sọ lórí àgbà o.
Àárẹ̀ ọlọ́jọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Olórí àgbà mọ́ gbọ́dọ̀ kú. Awo.
Kábíyèsí.
Tọ́ ọmọ ipa ribiribi tí olórí àgbà ń kó nínú ààfin yìí kò gbọ́dọ̀ kú o.
Ọ̀dà kábíyèsí, tẹ́rù bá kan òkè tó kọlẹ̀ oníbi tá a tún gbé sí. Ẹ wá ẹnìkan yóò pọn omi ìlú méjì tó tùlù wa yìí, omi yìí la fi ṣe àgbo fún olórí àgbà.
Kí n wá àyàn kan tí ó finú fídọ̀ fira rẹ̀ lẹ̀, yóò pọn omi ìlú méjì kún tùlù wa yìí ọ̀jẹ̀lú mẹ́ta.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, tó lórí àgbo ó mu tí ó wẹ̀, ara olórí àgbà ọba yá o.
Sáà lè kéde.
Kò jẹ́ kí nǹkan kan máa kó máa rónú ọpọlọ rẹ. Torí pé wájọ́ máa bà kan náà, ìyẹn ò sọ pé kó máa rí mi fín o.
Dákun, ọ̀nà wo ní gbà rí fígan pẹ̀lú?
Ó rí fín, ó wà pé ó rí fín máa pé ojú ẹ̀gàn tí ọ̀sán náà fún ọ pé ó bàjẹ́, irú ẹ̀ náà ń dànù kan, ó ń dànù ìfẹ́ kọ́ ilé ẹgbẹ́ ń bo síbo rádaràdà ẹ̀yà.
Irú ro ni bòun. Ẹwẹ́ ni ta mú lẹ́yìn pé tó yọ̀bọ̀ wa ni bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ òní tún sẹnu pátápátá yìí.
Ṣé mo jẹ́ bí odi tó fi ń rán sí mi pé kó mọ̀ bá ń sọ̀rọ̀ ni? Àbí àgbà mi kátikàti.
Ọ̀rẹ́ mi ní sùúrù, ọkùnrin ni. Alukoro ọba kọ́nù.
Alágọba náà ni.
Ebi náà tó fẹ́ wí, kí náà fẹ́ sọ.
Kéré o! Kéré o! Lónílé lálejò. Kábíyèsí ní wí fún yín wípé àwọn wẹ́ni tí àwọn ránṣẹ́. Ìgbà tẹ́ bá dáàfin ẹ mọ̀ṣẹ́ tí kábíyèsí fẹ́ rán yín. Àmọ́ wọ́n lẹ́ni tó bá tọkàn rẹ̀ wá ní o.
Dákun náà ọ̀rẹ́ mi, kí ni kókó ohun tí kábíyèsí ní àwa ṣe láàfin?
Èmi àmọ̀.
Iṣẹ́ wo gan-an ni kábíyèsí fẹ́ gbéra wa?
Nígbà bá dọ̀hùn àmọ́ kábíyèsí ní àwa ṣe.
Níwọ̀n ìgbà tán ti ní ẹni ọba tọkàn rẹ̀ wá. Bẹ́ẹ̀ni. Ojú bẹ́ẹ̀ lẹni ọba ti wọ́ lọ.
Àti ẹ̀wà mọ̀ bóyá ọkùnrin ni wọ́n nílò ni.
Àbẹ́ mọ̀ gbọ́rọ̀ yìí. O.
Nígbà bá dààfin ẹnu àgbà lóbi tí ń gbó.
Eléyìí ń dáa báwọn.
Ńgbẹ̀ bá débẹ̀.
Ẹ̀yin Àdìgún, Àdìó, ẹ dákun, yìnyín nílé lọ àfin tèmi, ẹ̀yin ẹ lọ ní tẹ́ bá bá bọ̀ kẹ́ ẹ sọ fún mi torí mo ṣe olóyè ọ̀tún.
Ńgbọ̀jẹ́ pé ọlọ́rin wa ń ṣẹlẹ̀ ààfin láfi ajábọ̀ fún tá a bá dé.
Owó àgbàro yín lẹ fi ń ṣe èyí o.
Kábíyèsí, àmì ara ló sọ mí. Gẹ́gẹ́ bí ẹ sì ṣe mọ̀ pé ìfura lòògùn àgbà. Kábíyèsí, ewúrẹ́ tí ò fura wọn fi bọ́ fá o, ajá tí ò fura wọn fi bọ̀gún, àgbò mẹ̀mẹ̀ tó kọ̀ tí ò fura ó bọ́dún lọ o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ó yẹ ká ti ṣètùtù fẹ̀mírẹ̀mí látìgbà tí ara olórí ò ti yá? Kábíyèsí, tá a bá kọ̀ tá a sí ìkẹ́ tí ó gbẹ̀yìn rẹ̀ yóò dá o.
Síbẹ̀síbẹ̀ àwọ̀ kí ni ṣíṣe?
Kábíyèsí, ẹ ń gbọ́ jẹ́ pé sójú ọmọ ṣe ńgbà mo rí tó lórí ń sòjòjò. Ẹ wo kábíyèsí, ó yẹ ká wá bòde mi o.
Ẹ síbẹ̀ náà àwọ̀ ẹni tó mojú ògùn ní ipa bìnrin rẹ̀ ẹ wá wọ̀rọ̀kọ̀ ẹ fi ṣàdá.
Tó bá rí bẹ́ẹ̀ kábíyèsí, súnjọ́ náà látúnṣe. Ẹ gbọ́, ṣùgbọ́n ká mọ̀ jáfira o, ká tètè wá àbọ̀dé mi o. Ó lágbára o. Tó bá rí bẹ́ẹ̀, ẹ máa lọ.
Ó mà dáa o. Àsọdá kí èèyàn dá sáwọn ẹrú rẹ̀. Àwọn tá a lérò pé wọ́n ó ṣe ni lóore àbí wọ́n ó wúlò, àwọn gan-an wọn ò wúlò. Wo ẹrú, ó sì wò sùnsùn lọ fẹ́ sọba lóore.
Kábíyèsí.
Ọ̀gbọ́n, tó o bá lè ṣe bó o sì wí tó o sì rí ṣe, ọ̀dájú rọ̀bà.
Kábíyèsí, ń ṣe. Kábíyèsí, ń ṣe. Bẹ́ẹ̀ bá ti pé bẹ́ẹ̀ bá ti fojú ẹrú wò mí, wọ́n ṣe fún yín. Oore lóore wọ́tọ̀.
Ẹrú àbí ńlá tó fi jókòó níyàn yẹ kó mọ̀ pé mo ti yọ ọ̀rọ̀ ẹrú kúrò lọ́rọ̀ rẹ̀. Tó wá gbọ́ tó o bá wá di Ajírọ̀bà, èkejì rẹ̀ ní gbogbo ohun tó o bá fẹ́ pátá sọ fún mi, mo sì ṣe fún ọ.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi ṣe o, olúwa mi ṣe o, olúwa mi ṣe o, olúwa mi ṣe o.
Ẹ̀yin Àlàní, Ntẹ́mi máa sọ fún ọrùn pé Ọlọ́run lọ́mọ̀ mọ̀ fẹ́ kí àwẹ̀ àgbà lọ́dún ní pẹ̀lú òjò.
Ẹ ra bàbá.
Dákun yọ yẹ ọ́.
Ẹ dákun bàbá. Àgbà yóò dalẹ̀.
Àṣẹ.
Odò tí wọ́n ń pọn mu nílùú yìí ó ní mo fẹ́ lọ, mo fẹ́ bomi bẹ̀.
Ó fẹ́ pọn mi lódò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi náà fẹ́ dódò, ṣùgbọ́n bí ọwọ́ ọ̀sán gbà mọ́ bá ń darí bọ̀ látòkò ni mo fẹ́ débẹ̀. Àmọ́ bá a bá ní àjúwe fún olè mọ̀mọ́ bẹ̀. Àlàní o, ìwọ mọ̀ nsọ́ lóko, wọ́n wàá bá ọ, wọ́n sì ara lọ sí tí mo fẹ́ ṣe ní odò kí n máa bọ̀ lóko.
Tó ṣé kí n wá sun súlẹ̀dẹ̀ yín ni àbí ó dìgbà tẹ́ bá dé ká tó wá sun?
Bẹ́ẹ̀ ń jẹ́ rí ẹlẹ́nu kùngùnkùngùn jíjẹ lò pé mọ̀ sáǹsó. Arákùnrin, tẹ̀lé mi ká lọ.
Kí n tẹ̀lé yín.
Ká lọ.
Ẹrú ní bàbá, ọ̀nà ló jìn. Ẹrú ní bàbá, ọ̀nà ló jìn. Ẹrú ní bàbá. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn.
Bàbá,
ẹrú ní bàbá.
Ọ̀kárí láì.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun.
Wáyé àyìn. N ò rántí béèrè pé ọmọléwo ní ọlẹ́ẹ̀kan.
Ìlú tí mo ti wá, bàbá, ẹnìkan bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn tá a torí ẹ̀ rán mi iṣẹ́.
Ee wá, Elédùmarè yóò fún lálàáfíà. Àlọ́ ọmọléwo ni ọmọ fẹ́ mọ̀.
Bàbá, èmi sọmọ ìlú yìí, àjòjì ni mí, ìlú Gbẹ̀ǹlékè ni mo ti wá.
Èyí ni pé àjòjì gòdògbò ni ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ǹlẹ́ ifá Ọ̀rúnmìlà dúdú kẹrẹ́ iwájú òkun ò gbọ́, ẹ̀yìn òkun ò gbọ́, olùmọ̀lọ́tún ọlọ́kan rò sí àárín ọpẹ́ ìta ọ̀run. Elédùmarè ó dọwọ́ rẹ̀ o. Elédùmarè ìbà rẹ̀ bá a fẹ́ mọ lójú àríran, bá a bá famọ lẹ́sẹ̀ yẹn rìnà ni Ọ̀rúnmìlà ò bá ṣe jẹ́ ní ìwé o. Mo dé eré, mo rìn eré, mo mọ rìn àsìkò rìn lẹ́sẹ̀ méjèèjì. Adífápá jòjògbòdò tí sáwórè lù bíní tani ó bá ní tún lẹ̀ yìí ṣe àjòjì gòdògbò. Ifá ní ó bá ní tún lẹ̀ yìí ṣe àjòjì gòdògbò. Ẹ̀yin ìlú mòye. Kò sí nínú gbogbo ọ̀rẹ́ tá a béèrè, kò sí ọmọ orí oyè lórí wọn.
Nínú gbogbo àwọn ọmọ oyè tá a fà kalẹ̀ nínú ìlú yìí, kò sẹ́ni kankan tí yóò jọba nu wọn.
Bí fàṣẹ wí nù.
Ọ̀dà awo tàláwà àfijọba.
Àjòjì gòdògbò ńlẹ̀ ìjọba.
Tí èso ọmọ ilẹ̀ yìí.
Bí fàṣẹ wí nù.
Ẹ dákun fa ibo láti wá rájòjì.
Dúdú kẹrẹ àtòrí ẹni tí ò sún wọn sí ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ yóò fi hàn wá Ọ̀rúnmìlà yìí ni.
Tọ́ tó bá rí bẹ́ẹ̀, ohun tí Ifá bá ní àṣẹ náà láàṣẹ, àbí?
Ifá ò ṣe.
Ṣé kò sí?
Ọ̀rúnmìlà dúpẹ́, alálẹ̀ ìlú yìí àmọ̀mọ̀ dúpẹ́ o. Kábíyèsí.
Tani tani tani?
Kábíyèsí o. Ebi ìlú gbé lẹ́gẹ̀ ló ń sí lọ wá. Kábíyèsí rẹ o. Kábíyèsí rẹ o.
Ìyà yìí pọ̀ o.
Bẹ́ẹ̀ni. Ẹ rọra.
Èmi náà ni. Bàbá. Èmi ni. Gbàrà tá a pàdé, mo sọ fún ọ, mo ní ntẹ́lẹ́dùmarè bá ti kọ mọ́yàn látòdì ọ̀run, yẹ̀yẹ̀ kan ò ní yẹ̀. Nígbà mo wá ṣe káábíyèsí fún ọ, ọgbẹ́sẹ̀ ò gbé gbogbo ara rẹ òfèrègé. Nígbà ó sì ti sọ pé ìlú gbé lékè ló ti wá, bẹ́ẹ̀mi ti dá ààfin wa nílùú Àtòyè, lèmi àtàwọn olóyè láti tọpasẹ̀ rẹ wá bí. Àti wáyé páàrí láàrí.
Orí mi mo dúpẹ́ ooo, wọ́n dẹ̀ ní àpèsè àsórí rere ń ti rere, ìrere olórùn méjì, orí rere ń ti rere, èmi ẹrú náà mo àpàdà dọba. Kábíyèsí, mo dúpẹ́ o.
Ajírọ́bà mi tó ti wá dọba ìlú Àtòrí, kò sí ṣíṣe, kò sáì ṣe mọ́ o. Àìsọ̀rí èrò ayọ̀ ọmọ báwọn aráàlú rẹ lọ, gbogbo ìlú tí ń dúró dè ọ́ pé ọba àwọn o.
Ẹ ṣé, mo dúpẹ́. Kábíyèsí, níwọ̀nba àgbà tí ẹ ti fàṣẹ sí pé kí n máa bá wọn lọ sí ìlú Àtòrí lọ́hùn, ẹ jẹ́ káìkẹ́ náà máa tẹ̀lé mi lọ.
Ọkọ wọn ò ní jẹ́ ìtẹ́lọ́kọ mi. Ọkọ àwọn mélòó? Aláìda tẹ̀sí kábíyèsí fún. Kóró gba lẹ́nu ẹ̀, ìwọ ẹranko lásánlásán yìí. Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tó sọ wípé ọmọ lẹ̀ẹ́lẹ̀ bí wọ́n bá gbé sórí ibùsùn alára bó ti wù kọjá tó yóò padà yí bọ́lẹ̀ ni. Ṣé torí pé mo ti ń pọ́n lé tá à ń da gbogbo yín pọ̀ nínú ààfin?
Kìí ṣẹjọ́ rẹ̀, eléyìí ti jábọ̀ ìyá wa, eléyìí jábọ̀ forí gbògùlùtù. Kìí ṣẹjọ́ rẹ̀, bẹ́rù bá ti pẹ́ ńlé tẹ́lẹ̀, èmi ti mọ̀ pàlájọbí ní ibú. Ṣé torí pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láàrin ẹnujọ́ mẹ́ta tó mú ẹ fẹ́ mọ gbóòórùn ilé ọlá ló mú ọ sọ̀rọ̀ ṣàkàṣàkà sí kábíyèsí tíá? Ìwọ ẹrú lásán lásán, ẹrú ọmọ tí ò níran tó níran rẹ tó réèyàn bí ọ.
Èmi ẹrú. Ẹrú ni ọ.
Ẹjọ́ rẹ kọ́, wọ́n kú ti gbé ọgọ ẹṣin, ó yẹ kó lè sọ̀pàkọ́ lùkì.
Ẹjọ́ kí ni ó tó ń bi mí pé wọ ẹrú, ẹrú ni ọ.
Kò burú, ẹ bá ń pọkọ yín bóde. Bẹ́rù ni mí ni, bẹ́rù kọ́, àmọ́ àyìn.
Tó o bá tútù kìíní sọ, èyí nìkan wá bẹ́rí ẹ̀ sọ́gùn. Ló gbá lẹ́nu ẹ̀fún tó wí hùn. Ìwọ ẹrú, àwọn ṣẹrú bí ìran rẹ̀ ó tún wá ṣe.
Ẹrú ni ó sì lè kó lẹ́rú nínú àgbàlá yìí.
Ọkọ wọn tó.
Kábíyèsí. Kábíyèsí o.
Àbáyé kẹ́kọ̀ọ́ yìí.
Òun náà ni o, kábíyèsí.
Lọ́sọ̀rọ̀ rẹ̀ di gíngí tá à ń wò látòórọ̀.
Gbadéyanká, àwọn aya rẹ̀ pè lẹ́rú. Ń gbọ́, sẹ́rú ni mí ni, àbẹ̀rú kọ́.
Ẹrú ni ọ́, ẹrú ni ọ́ mọ̀nà.
Ìdá ní òkè rẹ̀ lẹ́rú.
Àbí ó ti pè rẹ̀.
Ṣé lẹ́sùn pé ọkàn gbóòórùn ilé ọlá lóge ti tarí ọlá.
Èmi ẹ sẹ́rú o, ọmọ ni mí. Ìgbàgbé sí ọ̀njọ́, mo fẹ́ sí ara mi rìn wá ni, ṣé ẹ kó lẹ́rú ni?
Àrà lẹ́rú lóòótọ́ o, àkówó lé o.
Ẹ̀ nígbà náà nǹkan.
Ọba ba lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni o, ọba ba lórí ohun gbogbo.
Ìgbà náà rè alọ́ bàjẹ́, Àríkẹ́ ọ̀bàjẹ́. Ṣé wíwo ni ni òtó wo ni ni àbí wíwò yàn ni òtó wo yàn? Dákun sẹ́mi rẹ jẹgbẹ́ ni.
Wá wá wá, láì tí rẹ kò gbọ́. Àìjẹun ológbò n kò lè yóò tó ajá o. O ti wá pọ̀n bẹ̀rẹ̀ dẹ̀ ǹsìn, o sì rò bó ojú mi lọ. Ó ojú mi lọ kankan.
Ẹ bẹ́ẹ̀ ni ojú ọ lọ. Ìmọ̀ náà.
Ẹ máa ṣe ń wo. Ẹ mọ̀ ṣe wọ́n mọ̀ dá fún yín. Ẹ bá ń wí fún un. Ipe mi àti ẹ̀ àjọ sínú ẹgbẹ́.
Ìyá mi, mo fẹ́ mọ àgbà àti ẹ̀gbọ́n láàrin èmi rẹ̀.
Àyìnkẹ́, ìwọ làgbà. Àríkẹ́ o, ìwọ lẹ̀gbọ́n.
Ìtẹ́ ẹ̀sán kò yé mi. Èmi lẹ̀gbọ́n, òun làgbà, èwo nu méjèèjì?
Kí ni òtún yọ ń.
Èwo nu méjèèjì? Alẹ́ mi lẹ̀gbọ́n rẹ̀, mo ìmọ̀jú lọ.
Ìyá mi ẹlẹ́pẹ̀ fi mí lẹ̀, èmi làgbẹ́ mi.
Wá Àyìnkẹ́ fọwọ́ nà lójú mi.
Èmi àti ẹ̀ sínú ẹgbẹ́, mo sọ fún ọ. Mo sọ fún ọ.
Àríkẹ́, èmi ní í ṣe ọ́.
Àríkẹ́, ìwọ àti tatún ni. Àríkẹ́, Àríkẹ́, ìwọ kọ́ mọ̀ ń bá wí.
Ẹ̀yin gan lẹ ń ṣe mí.
Èmi ń sí ọ.
Ẹ̀yin gangan.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ n rí tí wọ́n fi sọmọ mi kankan. Ní ṣe kankan nù yín. Ìwọ ta ni?
N tẹ́ fi ń ṣe mí gangan ni pé tá a là gbà inú èmi àtàyìnkẹ́.
Lórí ọ̀rọ̀ àgbà ẹ̀gbọ́n.
Ìyá àgbà àtẹ̀gbọ́n yìí náà ni àgbà àtẹ̀gbọ́n ìyàtọ̀ wà ń bẹ̀. Àgbà àtẹ̀gbọ́n kankan náà ìyàtọ̀ bẹ̀ mo fẹ́ mọ̀. Mo fẹ́ mọ̀.
Dáná. Àríkẹ́, èmi kí mo bá yìn kẹ́ o.
Ẹlọ́kọ̀ tó ń tú látara o ò tú tán, èmi tí mò ń fọwọ́ tu gan-an ó níbi mo tú dé. Dákun mo farumọ́ lórí o.
Má bínú ìyá mi.
Baálé mi, bóòlù ọ̀hún.
Ọ̀hún ọ̀dà o. Ó burú jáì.
Ó kàtàyà wọn.
Nípa ọmọ tó ní wọ́n kọjá yìí wọn gan. Ètí bá mi sọ̀rọ̀ tí ń lérí sí mi. Ó jẹ́ pé ọmọ obìnrin ni mo wá jẹ́ kó yẹ pé sọ̀rọ̀ pé ọmọ obìnrin ni wọ́n ń lẹ̀ ni. Ọmọ ọkùnrin lèmi, ọmọ ahalẹ̀ mọ́ mi. Níbi tó jẹ́ pé orí ni mo fi sọ̀lẹ̀ ńbẹ̀. Ni wọ́n kọ́ mọ̀ wá halẹ̀ ìwọ ọmọ obìnrin lásán lásán. Ee wo sọmọ tó ṣe fún un báyìí. Sọmọ pé bí ipa ọ̀bà ká igi òsè, ipa máa ká ẹ̀ka àdí rẹ̀. Ìwà fẹ́ kẹ́tì bí ọmọ mú mi tó jẹ́ kí n sọ pé kọ́ máa mú lọ sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ lù kejì nù o. Torí pé tí má ti ń jà báyìí, ìfẹ́ wojú ẹnìkankan mọ́, kábọ̀ torí ọmọ mú mi. Ó sọ pé Adékúnlé rè kè ṣe èèyàn kékeré, èèyàn burúkú gbáà ni. Òye tó ṣe fún mi nù, á jẹ́ wá ja ìjà yìí, tá a jẹ̀ débi wípé wọ́n mọ̀ ìpé ọmọkùnrin mọ̀ jẹ́ ńlẹ̀.
Kò sí wàhálà, bó wàhálà ti ṣe báyìí.
Bàbá mi, ṣé wàá Fèmí nìkan síbẹ̀ ní ẹni wàá máa wò mí?
Èyí lè fi wọn nìkan sọ́hùn, ìjà tí ń bẹ́lẹ̀ ìjà àjàdíjú ni. Olórí burúkú ẹ̀ tá à ń bá pò kínní yìí, èèyàn burúkú ni. Ìsìnfẹ́ kẹ́ ti bí ọmọ mú mi, dákun torí Ọlọ́run, ìmọ̀ wá wú ọ.
Baálé mi, jẹ́ aṣojú abẹ́ǹkó fọmọ yìí, kí là ń pẹ̀pẹ̀ fún? Adéọlá, èmi kí mo bí ọ o. Èmi kí mo bí ọ, ọ̀dọ̀ ìyá tó bí ọ ni mò ń mú ọ rè. N bá sì ti mú ọ débẹ̀, inú ìgbádùn ló kó sí. Kí wàá ló fẹ́ mọ pọ́ láyà, kí ló fẹ́ mọ ọjọ́ láyà? Bẹ́ẹ̀ mo mọ̀ pé onífẹ̀ẹ́ bàbá rẹ̀, ṣùgbọ́n àwa ká bí ọ, àwa kọ́ la bí ọ, sọ ọ ti gbọ́ báwọn. Mọ̀ wọlé lọ, mọ̀ wọlé lọ.
Dodododo, irú àwọn burúkú lọ sọ fọmọ náà.
Ọ̀rọ̀ burúkú wo mo sọ?
Ìbọn bọ̀ mi ni.
Ọ̀rọ̀ burúkú wo mo sọ? Ọ̀rọ̀ burúkú wo mo sọ? Mọ̀ ọ̀nà ọ̀run. Bọ́sì mọ̀ ọ̀nà ọ̀run bí ọ̀run àgùnfọ́nù, ó mọ̀ ọ̀nà ọ̀run gbogbogbò sàn. Ṣé èmi ló lè rí mọ́nu ilé? Ibi tó bá ti yẹ kó o rojú ò ní rojú ń bẹ̀. Kí ló kí ó mọ tí mo sọ fún ọ tí mo tún mọ ó pọ́n mo pàdé ọ̀rẹ́ dà fún ni. Tí n bá sọ bá fún ọmọ pọ́n mọ́ ń gbẹ̀fẹ̀ rẹ rù pọ̀. Yóò kò ní lọ, kò ní tẹ̀lé alọ́bì kankan. Dákun ya jàre.
Ẹ ṣe sùúrù, àlejò náà tí mo fi kọ́ mọ̀jà pé mo àlè lọ́wọ́ gbé bá mi nínú ilé.
Nǹkan ní sí ọ. Nǹkan ní sí ọ.
Ìjà tí ń bẹ́lẹ̀ ìyá mọ̀ jọjà mọ̀ ni.
Bá bàbá jọjà nǹkan ní sí ọ lọ wá sọ pé mi gbọ́ máa lè wá.
N ò tó yẹ ọ́ sọ́tọ̀.
Ìyá mi, ìyá mi, ẹ mọ̀ pé ìkọlẹ̀ bí mi láti ẹjọ́ ẹ sì sọ.
Kí ni wọ́n máa yọ ọ́ sọ́tọ̀ fún? Ṣebí nǹkan ẹ̀gbọ́n mi nǹkan mi ni. Àdùnní ọ̀pọ̀ ọ̀pọ̀ múlẹ́rọ̀ mọ́jà alẹ́ kan. Àwọn bàbá yín lò gbúròó lẹ̀kùn mọ́ta jígí. Wọn á ní bí òjẹ́ ni ó wá yá, ajẹ́ ni ó wá sàn. Rún rere ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ní ọmọ mi ní ọ̀.
Jẹ́ nǹkan tẹ́ ẹ̀ sọ ni wípé Àyìnkẹ́ ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n rẹ ni. Wàhálà yín kókókó náà ni. Àyìnkẹ́. Ọba ń bàbá rẹ̀, ọba ló wá fẹ́ lẹ́gbọ̀n.
Ó bá rí bẹ́ẹ̀, ìyá mi, ṣé ẹ̀ tó pa mí níyà àti bàbá sọ wà láyé ni àbó ti kú?
Ikú wẹ̀, òun lọ́ba tí ń bẹ lórí àpèrè ń lu bàbá rẹ̀.
Òun lọ́ba lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ìyá mi, yóò bá bọ̀ wọ́n ní ìjọ tá a bá rí bí báyìí níbí wọlé gbé.
Bọ́dà ẹ̀san wẹ̀, àsìkò ẹ̀san ò tí ì tó o. Bọ́wọ́ ẹni ò bá tí ì tẹ̀kú dà, àìbéèrè ikú tó pa bàbá ẹni o.
Àti pé ẹni tí ò ṣe bí aláàárù lóyìnbó ọmọlé jáde gbọ́rọ̀ lọ́jọ́ ọba.
Ṣé bá ní.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi, mo ṣetán àti ṣẹ̀rú. Ìyá mi, ìṣẹ̀rú láàfin, ìṣẹ̀rú sì rí pé mo gbẹ̀sán kúyà rẹ̀ tí wọ́n bá rí.
Ẹ̀gbọ́n mi ò ní Àyìnkẹ́.
Ṣé tó torí ẹ̀ sọ̀rọ̀ rẹ̀ dẹrú nù? Mo wá ṣetán àti ràn ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kábíyèsí, ẹ sọ̀rọ̀.
Ọ̀rá dáadáa.
Kábíyèsí, ẹ wá nǹkan wí.
Kò ní lè sọ̀rọ̀. Ọmọ ọwọ́ mi ò tó tó fi gọ̀gọ̀ fà sọ́wọ́ gbádùn rẹ̀ mẹ́bọ́sùpá kẹtakẹta ní mo fọlẹ̀ ẹnu yín ní mo fi rẹ́mi gúngún fúnra rẹ̀ òun àtọ́lórí àkọ́kọ́.
Ó yá, gbà kó mú. Ó yá, yí padà kó wòye o.
Ṣe sí ọmọ ṣìrìn. Mo sì rìn.
Ìfi rẹ̀ tó fúnra rẹ̀ yìí.
Lọ́wọ́ tí ara mi ìyá wa tẹ̀mí bá mi.
Ìka Níbo ní ti padà bẹ̀rẹ̀?
Ìyá wa
Ibi ẹ̀rí ti bẹ̀rẹ̀. Ọkọ mi.
Àjọ rẹ̀ mi. Àjọ rẹ̀ mi dákun.
Kí ló tún? Mọ̀ ń lọ, mọ̀ ń lọ bọ́kọ mi.
Àjọ rẹ̀ mi bá lọ.
Àǹkẹ́. Àǹkẹ́.
Ìyá wa ẹ wá gbè mí, mo mọ̀ dáná.
Ìyà yìí pọ̀ o, mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Orí wo bire gbé mi dé, ẹsẹ̀ wo bire kò sì mí rè, ìlú tí mo ń rè yí ẹni re ni kí n bá níbẹ̀, kórí mi gbè mí o kí n kórè. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ẹni tó bá yó kó máa yọ̀, ẹni ebi ń pa kó má jalè. Ilé ayé kì í ṣàwá ìlọ, ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Orí mi gbè mí o, ẹlẹ́dàá mi gbè mí o, orí ẹni ní gbé ní, gbèmí bó ti gbólógún ẹrú, gbèmí bó ti gbẹlẹ́gbẹ̀rún ìwọ̀fà. Orí mi gbè mí o, orí ẹni ní gbé ní, gbèmí kúrò nípò ẹrú, ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ ó pọ̀. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn o. Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. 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 Mo ní yéyé o, ìyà yìí pọ̀ o. Mo ní yéyé o, ọ̀nà ló jìn o.